Ẹ sọ fún wọn pé èmi Olúwa ní fi ṣe.
Tell them that I, the Lord, needed it.
A ó sì rí i pé kẹ́tẹ́kẹ́tẹ́ náà ní olùgbàlà mi padà gùn wọ Jerusalem.
And indeed, we saw the colt. Jesus rode into Jerusalem.
Ẹni tí a ó ṣe lógo ọdún tó bọ̀ ní àti àṣálẹ̀ ni yóò ti rí àmì.
The one that shall see the sign from this
Bí o bá wà lára àwọn tí a ó tú sílẹ̀ ní àṣálẹ̀ yìí, àmì tiẹ̀ mo fẹ́ kó ju ti gbogbo èèyàn lọ.
shall be delivered this evening. To be resounding.
Agbára ẹni tó rán mi, ó yẹ kó bá ọ lálejò.
Amen. Amen. Amen.
Torí ọba ránṣẹ́, a ó tú sílẹ̀.
Because the king has sent a message. It shall be delivered.
Mo sọ fún wa lánàá.
I told us yesterday.
Mo nínú onírúurú agbára lábáláyé.
There are various powers on earth.
Agbára oṣó wà.
Power of sorcery.
Agbára àjẹ́ wà.
Of witchcraft.
Agbára emèrè wà.
Power of familiar spirit.
Agbára ẹlẹ́bọlóògùn wà. Agbára awó wà. Agbára òṣùgbó wà. Agbára ìmọ̀lẹ̀ wà. Agbára ẹyẹ wà. Agbára nínú ẹranko wà. Agbára nínú omi wà. Agbára nínú òfurufú wà.
The firmament.
Ṣùgbọ́n alágbára tó tóbi jùlọ.
The most greatest.
Ìdí tó fi tóbi nínú agbára, nínú ìṣe, nínú ìwà, nínú títóbi rẹ̀, ó ní pé ó ní adẹ́dàá.
The reason why it's great, in his power, in his action, in his attitude, mightiness. He's the creator.
Ó ní ẹlẹ́dàá.
He's the creator.
Ó nìkan ní Ọlọ́run lórí ènìyàn,
He's the only one that is God on man, Lord on sorcery, witches, all occultism, on idols, on On all idols.
lórí oṣó, lórí àjẹ́, lórí awo gbogbo, lórí ìmọ̀lẹ̀, lórí Ògún, lórí Ṣọ̀pọ̀nná, lórí Ṣàngó, lórí òrìṣà 121 ilẹ̀ Oòduà.
On all All the idols in Yoruba land.
Ọlọ́run ní ẹlẹ́dàá gbogbo wọn.
Is all the creator.
Òun ló jọba lórí àjọ̀nú àti mọ́lẹ̀ àti yẹmọjá kan pọ́ọ̀lì.
He's the one that reigns on demons, on demons, even mermaids.
Kò sí alágbára tó dàbí ẹ̀.
There is no one as powerful as he is.
Kò sì sí ohun tí ò lè ṣe.
There is nothing he cannot do.
Wàá sọ mọ́ májẹ̀mú agbára rẹ̀ báyìí.
Connect to the covenant of his power.
Wàá pé orúkọ Jésù.
You call the name of Jesus.
Wàá ní alágbára tó tóbi jùlọ.
Most powerful.
Gbà mí lọ́wọ́ agbára àbáláyé.
Generational power.
Agbára kíni? Agbára àbáláyé.
Ancestral power.
Ó dè ọ́, ó dè ògo.
Die you and your glory.
Ó dè ọ́, ó dè tó wáyé wá ṣe.
Die you and tell what you have come to want to do.
Wàá pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Àdúrà lẹ́ẹ̀ kì í ṣe ẹ̀rín ránmọ́ránmọ́.
Prayer is very, very serious.
Wàá pé Ẹ̀mí Mímọ́.
Call the Holy Spirit.
Wàá ní Ọlọ́run tó tóbi nínú agbára.
My God.
Gbà mí lọ́wọ́ agbára àbáláyé, àdúrà dà.
Power.
Ah! Bàbá mi ò ráìkà pọ́ọ̀lì mọ̀sándáyà kápáyé. Ọlọ́run tó tóbi nínú agbára, gbà mí lọ́wọ́ gbogbo agbára àbáláyé tí ò jẹ́ rọ́nà lọ. Olúwa gbà mí. Raika paili kapoya masaili. Alágbára tó tóbi jùlọ. Ah, hey. Àwọn ogun ọ̀run ìtúsílẹ̀ ti yí agbo yìí po.
The host of heaven of the universe has surrounded this gathering.
Alágbára tó tóbi jùlọ. Agbára àbáláyé sọ pé mi ò lè lọ bí kankan. Èmi sì fẹ́ kọjá. Olúwa gbà mí. Jésù Olúwa wa.
Amen.
Ẹni tó rán mi ní iye àwọn tó ní ẹ̀rí
The Lord God said those that owns this testimony of the revival
tó ní ẹ̀rí ìsọjí ó ti ń lọ náà nìyẹn.
is going.
A sì ń wo pé ọdún lọ.
We are looking at that the year is coming to an end.
Olúwa wọ̀ mí ní agbára tí n ó fi rí ogun sẹ́kanlẹ̀.
Lord, empower me so I can take over my battle completely.
Agbára tí fi ṣe kí ni?
The power
Ó ní ọ̀pọ̀ òrógun sẹ́.
says so many could not conquer their battle.
Àìrógun sẹ́ ò jẹ́ orílẹ̀-gbé.
Because you cannot conquer battle, you don't have house to live.
Àìrógun sẹ́ ò jẹ́nu ẹ̀ ó gbọ́rọ̀.
Conquer You don't have mouth to speak.
Àìrógun ṣẹ́ ò jẹ́ ó rákọ ṣe.
No conquering, you cannot demonstrate.
Hallelujah.
And be stylish. Amen.
Iye àwọn tó bá rógun ṣẹ́, wọn á sakọ.
Those that can conquer battle, they will be stylish in their actions.
Ìyẹn ni pé ògo á bò wọ́n.
Because glory will cover them.
Bọ́dà Amos Rẹ̀mílẹ́kùn, ó ní má fi Jésù sakọ, ògo Jésù ló yọ o. Ògo ò yọ lára ẹ látijọ́ tó ti dáyé.
Glory is not manifesting since I've come to this world.
Torí pé ò rí ogun ṣẹ́.
Because you could not conquer your battle.
Olúwa, ìwọ alágbára tó tóbi jùlọ.
Lord, you are the most powerful.
Wọ̀ mí lágbára tí wọ́n fi rí ogun ṣẹ́.
Power to conquer my battle.
Wo ìjàkadì ń lọ ní realm èṣù.
There are warfare in the realm of the devil.
Dẹ̀gbọ́n ní àgbọ́yé, Ọlọ́run ti sojúṣe tiẹ̀ bí alágbára tó tóbi.
Lord has done his own part as the most powerful.
Pé iye àwọn tí ọkàn wọn ṣe déédéé tó dẹ̀ múra tán, wọ́n gbà wọ́n.
That's those that are steadfast and ready.
Tó o bá wá múra bá target Ọlọ́run mu.
If you are not ready, Ó dá wà ní.
You are on your own. Mo fẹ́ kó pariwo, bàbá, màmá.
Shout, Father, Mother.
Olúwa wọ̀ mí ní agbára tí wọ́n fi rógun ṣẹ́ kalẹ̀.
Give me power to overcome completely.
Ní ìsọjí ti ọdún yìí, mo fẹ́ rógun ayé mi ṣẹ́ àdúrà.
Battle.
Olúwa wọ̀ mí ní agbára tí wọ́n fi rí ogun ṣẹ́ kalẹ̀. Agbára dà? Olúwa gbé wọ̀ mí. Ẹ sọ̀rọ̀, ẹ̀yin èèyàn Ọlọ́run yìí. Ẹni bá rógun ṣẹ́ ló lè rí ìtàn pa. Jésù ti Násárẹ́tì. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Thank you, Holy Spirit.
Ẹ̀mí mímọ́, ẹ ṣé.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fi agbára rẹ gbé mi jáde ní àhámọ́ ayé.
Lord, by your power, take me out from where I've been kept.
Jẹ́ kí n dòmìnira kí ìsọjí tó parí.
Give me complete freedom before the end of this revival.
Àhámọ́ bó mo pè é. Àwọn kan bẹ ní àtìmọ́lé bí.
Darkness. Some are imprisoned here.
Ọwọ́ ńlá kan nà jáde, mo rí.
A mighty hand stretched forth.
Ọwọ́ agbára tó tóbi ni.
A mighty hand of power.
Olúwa, fi ọwọ́ agbára rẹ tó tóbi gbé mi jáde ní àhámọ́ ayé, àdúrà.
Lord, by your mighty hand of power. Darkness.
Ọwọ́ agbára rẹ fi gbé mi jáde ní àhámọ́ ayé. Èyí tí mo ṣe ní yàrá ìkọ̀kọ̀ ìmùlẹ̀ tó. Ó tó gẹ́ o. Ẹlẹ́dàá ayé àtọ̀run. Ọlọ́run gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Àmín ńlá mẹ́ta.
Three powerful amen. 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 In Jesus' name.
Ẹ̀rín ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń pa mí.
Some people are beginning to laugh.
Aṣẹ́gun nísọjí kì í ṣe fáàrí.
The conqueror are not always doing styles.
Àbí yóò ṣe fáàrí?
No.
Ah. Níbi ìbápàdé ìfarahàn agbára Ọlọ́run la ń pè ní ìsọjí.
An encounter of power of God is what we call revival.
Láti ra ni padà, láti mú ni padà bọ̀ sípò.
To restore and to revive.
Èmi lọ ìsọjí kan mi ò dẹ̀ lè gbàgbé ní 2007.
Mommy went to a revival in 2007 and she can never forget.
Orí lẹ́yìn rẹ̀ mo rí ìtúsílẹ̀ tó lágbára.
Because after that she saw a great deliverance.
Ó ní reality tí ẹ bẹ̀rẹ̀ sí ní rí.
That is of what you are beginning to see.
Ẹnìkan lẹ́yìn ìsọjí ti ọdún yìí, ìbújáde ògo ńlá ó máa kàn án.
Somebody after the
Amen. Tí ẹ pààrọ̀ ayé ẹ náà kí n wo bó ti fẹ́ ṣe.
Change your position. Change your position.
Àwọn kan ò tún kúrò lójú kan.
Some did not leave where they are.
Ó mọ̀ nídìí.
There is a reason.
God bless you.
K'Olúwa kó bùkún fún wa.
Amen and amen.
Amen.
Sórí ijó ló máa fi padà síbi tó ti kúrò.
You will dance to where you left with,
Torí Ọlọ́run yóò dojú ti ẹnikẹ́ni tó dúró ti ayé ẹ̀.
because the Lord will put anyone. Amen.
Wọ́n ní Olúwa Ọlọ́run mi, ọba tí kò lè kú, oòrùn tí kò lè wọ̀, ìwọ lọ́pẹ́ mi tọ́ sí.
Olúwa Ọlọ́run mi, ọba tí kò lè kú, òòrùn tí kò lè wọ̀, ìwọ lọ́pẹ́ mi tọ́ sí.
Olúwa Ọlọ́run mi, ọba tí kò lè kú, oòrùn tí kò lè wọ̀, ìwọ lọ́pẹ́ mi tọ́ sí.
Olúwa Ọlọ́run mi, ọba tí kò lè kú, òòrùn tí kò lè wọ̀, ìwọ lọ́pẹ́ mi tọ́ sí.
Olúwa Ọlọ́run mi, akọ́dáyé, aṣẹ̀dá ọ̀run, gbanigbani tí ayé sáyà. Olúwa Ọlọ́run mi, ọba tí kò lè kú, oòrùn tí kò lè wọ̀, ìwọ lọ́pẹ́ mi tọ́ sí.
Olúwa Ọlọ́run mi, ọba tí kò lè kú, òòrùn tí kò lè wọ̀, ìwọ lọ́pẹ́ mi tọ́ sí.
Ọlọ́gbọ́n nínú ọgbọ́n, onímọ̀ nínú ìmọ̀, olóye nínú òye. Alábẹ́nú àṣàṣì o, ọba àwọn ọba, alágbára tó tóbi jùlọ. Olúwa Ọlọ́run mi, ọba tí kò lè kú, oòrùn tí kò lè wọ̀. Ìwọ
Ìwọ lọ́pẹ́ mi tọ́ sí.
Ààrẹ ẹ̀jẹ̀ àjọyọ̀ káfọ́pẹ́ fọlọ́run wa, ẹgbẹgbẹ̀rún ewu ló kọjá lórí gbogbo wa.
Ará ìjà jọyọ̀ ká fọpẹ́ fọlọ́run wa, ẹgbẹgbẹ̀rún ewu ló kọjá lórí wa.
Ará ìjọ ayọ̀ káfọ́pẹ́ fọlọ́run ọ̀run, ẹgbẹgbẹ̀rún ewu ló kọjá lórí gbogbo wa.
Ará ìjà jọyọ̀ ká fọpẹ́ fọlọ́run wa, ẹgbẹgbẹ̀rún ewu ló kọjá lórí wa.
Ṣerú ọpẹ́ tó fẹ́ fọba àwọn ọba rèé o. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa lọ.
Of our counterpart of the
Àánú rẹ̀ ló kà fún wa tá a fi wà láyé, wà láàyè.
His mercy that and so that we are alive.
Ẹ̀yin akiri sóre. Ó mọ́ pẹ́ mi wá o, bàbá wa gbọ́ pẹ́. Ẹ̀yin tẹ́ wò mí káàkiri gbogbo àgbáyé, ẹ bá mi yin Ọlọ́run yẹn lógo.
Those of us Praise God.
Báwọn tó wà níbí tá a bá lè yìn bàbá.
If those that are here cannot praise
Ó mọ́ pẹ́ mi wá o, bàbá wa gbọ́ pẹ́. Mo mọ́ pẹ́ mi wá o, ọmọ wa gbọ́ pẹ́. Ẹ̀mí mímọ́ wá gbọ́ pẹ́ mi.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn. Mo mọ̀ pé mi wá o, bàbá wa gbọ́pẹ́. Mo mọ̀ pé mi wá o, ọmọ wa gbọ́pẹ́. Ẹ̀mí mímọ́ wa gbọ́pẹ́ mi, mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Ẹ sọ́dọ̀ ìgbọ́pẹ́ mi o.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé gan.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Bàbá ọmọ ẹ ṣé o.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Ẹ̀mí mímọ́ gbọ́pẹ́ mi.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Ẹ sọ́dọ̀ ìgbọ́pẹ́ mi o.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Mo dúpẹ́ lórí ilé mi.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Mo dúpẹ́ lórí ìjọ Ọlọ́run.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé gan.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Bàbá ọmọ ẹ ṣé o.
Mo fi ìfún mẹ́ta lọ́kàn.
Mo kàn sára sí ọ, mo kàn.
Sára sí ọ, sára sí ọ, sára sí ọ. Mo gbé gbòòsà fún ọ, gbòòsà fún ọ, gbòòsà fún ọ. Ọlọ́run bàbá lọ́la o, mo kàn sára sí ọ.
Mo kàn sára sí ọ, mo gbé gbòòsà fún ọ. Mo kàn sára sí ọ, mo gbé gbòòsà fún ọ. Ọlọ́run bàbá lọ́la o, mo kàn sára sí ọ.
Ẹ̀yin ọmọ Síónì, ìlódé tẹ́ ò lè bá mi kan sára sí i?
Why can't you give kudos to God?
Olú nínú ọ̀run, Ọlọ́run Babalọ́lá,
He is God of God. He is God of Babalola.
Ọlọ́run Àkàndé lẹ́dẹ̀,
God of Akande Ede.
Ọlọ́run mẹ́ta ayé ṣe ìgbà àwọn baba ńlá mi. Èmi mà tún sí dé, Jèhófà tí kì í sú, ìwọ mà ni mo fẹ́ rí. Fàánú yanjú ọ̀rọ̀ mi. Ó jẹ́ sọ fún pọ̀ tí wàá bí.
Èmi mà tútù dé, Jèhófà tí kì í sùn. Ìwọ mà ni mo fẹ́ rí, fàánú yanjú ọ̀rọ̀ mi.
Èmi mà tún ti dé, Jèhófà tí kì í sú, ìwọ mà ni mo fẹ́ rí. Fàánú yanjú ọ̀rọ̀ mi. Ọlọ́run gbogbo àgbáyé.
Èmi mà tún ti dé, Jèhófà tí kì í sùn. Ìwọ mà ni mo fẹ́ rí, fàánú yanjú ọ̀rọ̀ mi.
Àwọn tó wà lọ́wọ́ ẹ̀yìn yìí ò tí ì sọ̀rọ̀ dáadáa. Jẹ́ kẹ́lì tó rán mi alágbára tó tóbi jùlọ.
Powerful one that sent.
Jẹ́ kó mọ̀ pé ó ti dé.
Let him know you are around.
Àwọn tó wọ̀ wá lórí afẹ́fẹ́ wọ́n fún mi lẹ́rìí ìpàdé àná.
They are giving us.
Kò yẹ kó rí mi lójúkojú kó mọ̀ sọ tí tóbi rẹ̀.
You must not see mommy face to face and you will not see
Èmi mà tún ti dé. Jèhófà tí kì í sú. Ìwọ mà ni mo fẹ́ rí. Fàánú yanjú ọ̀rọ̀ mi. Alágbàwí ẹ̀dá.
Èmi mà tún ti dé, Jèhófà tí kì í sùn. Ìwọ mà ni mo fẹ́ rí, fàánú yanjú ọ̀rọ̀ mi.
Ọlọ́run mi dìde o, Ọlọ́run mi dìde o.
Dìde kíákíá, Ọlọ́run mi dìde o.
Akọ́dá ayé dìde, aṣẹ̀dá ọ̀run dìde, gbanigbani tí gbogbo ayé sáyà, ó yá dìde lórí ọ̀rọ̀ wa. Ọlọ́run mi dìde o, Ọlọ́run mi dìde o.
Dìde kíákíá, Ọlọ́run mi dìde o.
Ọlọ́run mi dìde o, Ọlọ́run mi dìde o.
Dìde kíákíá, Ọlọ́run mi dìde o.
Ọlọ́run mi dìde o.
Ọlọ́run mi dìde o.
Ogun ayé gbéraga.
Ọlọ́run mi dìde o.
Agbára òkùnkùn lérí.
Ọlọ́run mi dìde o.
Ìka ilé wa gbógun.
Ọlọ́run mi dìde o.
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 Ah, ó sọ̀rọ̀ ní ibojì, òkú bá ò dìde. Ó gbàrọ̀ lọ́wọ́ mú àrọ́ dìde ó yan létí odò Bẹ́sáìdà, alárùn ẹ̀gbàrí ìwòsàn, àsìkò mi ti tó, Ọlọ́run mo fẹ́ rí ọ.
Ó sọ̀rọ̀ ní ibojì, òkú bá ó dìde, ó gbàrọ̀ lọ́wọ́ mú, àrọ́ dìde ó yan, létí odò Bẹ́sáìdà, alárùn ẹgbàrí ìwòsàn, àsìkò mi ti tó, Ọlọ́run mo fẹ́ rí ọ.
Ó ti ṣetán fún ìtúsílẹ̀ tó Olúwa fẹ́ ṣe.
You are not ready for the deliverance that God wants to do.
Àsìkò mi ti tó, Ọlọ́run mo fẹ́ rí ọ.
Àsìkò mi ti tó, Ọlọ́run mo fẹ́ rí ọ.
Ẹni tó bá rí nìkan ló wọ́ sọjí.
Anyone that sees him will is the one that is come to the revival.
Àsìkò mi Ti tó, Ọlọ́run, mo fẹ́ rí ọ.
Àsìkò mi ti tó, Ọlọ́run, mo fẹ́ rí ọ.
Ọlọ́run, mo fẹ́ rí ọ.
Ọlọ́run, mo fẹ́ rí ọ.
Lórí ogun tí mo gbé wá.
Ọlọ́run, mo fẹ́ rí ọ.
Lórí èyí tí mo fi sílẹ̀.
Ọlọ́run, mo fẹ́ rí ọ.
Lórí wàhálà tí mo ní.
Ọlọ́run, mo fẹ́ rí ọ.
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 Amen.
Amen.
Mo fẹ́ èèyàn 21 péré.
I want people.
Tí àwọn 21 yẹn bá dẹ̀ ti déwájú ń bí mi tiẹ̀ ní wo anybody mọ́.
If the 21 people are in, I will not look at any other person.
Torí bí ẹ ti ṣe kò dàpọ̀ mọ́ àwọn ogun ọ̀run tó ń bá mi ṣiṣẹ́ ní àṣálẹ́.
As you are doing that, it doesn't mingle with the host of heaven that are working with me.
Ẹlẹ́lòmíì kan dúró ti rí.
Some are just standing.
Ẹ gbọ́, daddy, mummy, òní tún ti kú ònú ọjọ́ tá a máa lò láyé.
Daddy, mommy, today is out of the day we are spending on the earth.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Tí a bá wá múra jẹ́ pé kò dáa.
If we are not zealous, it means it's not good.
Sábẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ pé a mọ̀ ti dàgbà.
Tell your neighbor we are getting old.
Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin ẹ lọ dúró. Ẹ̀yin ti rógun sẹ́ nípa agbára ẹ̀jẹ̀ rẹ̀.
Children, go and sit down. Amen.
Torí kẹ́yìn lè rógun sẹ́ làwa ṣe wà ń bí.
That is the reason why we are here is for you to overcome the problem.
Ẹ go back to your place.
Ẹ lọ jókòó sáyé yín.
Ẹ jẹ́ kí àwọn tí wọ́n fẹ́ rí ẹni tó rán mi.
Let those that want to see the person that sent.
Torí mo jáde wá, mi ò dá jáde. Bàbá bá mi jáde. Are you with me? What is wrong?
Father is out with her.
Ọmọ bá mi jáde.
Son has come out with her.
Ẹ̀mí Mímọ́ bá mi jáde.
Holy Spirit is out with her.
Agbára rẹ̀ tó borí gbogbo agbára bá mi jáde.
His power that is overcoming all power is out with her.
Ṣé rí, ó jẹ́ ẹni tí ó ń dùn mí gan báyìí.
It is something that pains her.
Hallelujah.
Amen.
Ohunkóhun tó bá dẹ̀ kọ́ sí rubbish yẹn, mo fẹ́ kó delete ẹ̀.
What caused that rubbish? I want you to remove it.
Amen.
Amen.
Lára àwọn tó ń wò mí lórí internet.
I mean those that are watching on net. Rí lójoojúmọ́.
Hallelujah.
Amen.
Tó bá dé ọjọ́ Friday, wàá gbẹ́rìí méjì kan.
On Friday, you will listen to two testimonies.
Hallelujah.
Amen.
Ó pè mí.
She called.
Ó ní, "Màmá, nígbà wo ni màá ní iṣẹ́ ọmọ?"
Said, "Mommy, when will I have the work of a good job?"
Bí oore ọ̀fẹ́ tí mo rí gbà tí wọ́n bá ń bá mi sọ̀rọ̀, màá máa gbọ́ nǹkan mi.
If I have the privilege of hearing another thing when they are talking to me.
Ẹni tó rán mi ní sọ fún pé ó ti ríṣẹ́.
The owner of the ministry said she has gotten a job.
Mo sì sọ fún mo ló ti ríṣẹ́ torí àánú ti ká.
And I told him, "Mercy have prevailed, you have gotten a job."
The next thing tó sọ ni pé, "Ẹ ṣé, màámi."
The next thing is, "Mommy, thank you."
Ìgbàgbọ́ ẹ̀ click pọ̀ mọ́ tí mo sọ.
The faith click with what mommy said.
Hallelujah.
Amen.
Tí ọ̀pọ̀ bá wá ṣe counseling bí tí mo ní máa lọ lórúkọ Olúwa ní, "Ah, ṣé bẹ́ẹ̀ yẹn náà ni?"
If some people come for counseling and mommy said, "Go in the name of God," he will say it's just like that.
Hallelujah.
Amen.
The third day, she called me.
Ọjọ́ kẹta, ó pè mí.
Ó ní mo ríṣẹ́ lọ́dọ̀ ìjọba UK.
He said she has been employed with the government of UK.
Ó ní, "Mummy mi, ẹ jẹ́ kí n gbé sí WhatsApp call kẹ́ ẹ rí mi bí mo ṣe ń yí bẹ́ẹ̀ ṣe máa ń yí.
"Mommy, let me put it in WhatsApp call and let me roll as you are rolling.
Ó ní mo yí fún Ọlọ́run alára pé Sórí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò mí lórí internet,
I'm rolling for the God of Alarape. Many that are calling on net.
wọ́n ti sọ̀rọ̀ àwọn dọmọ alára pé wọ́n ní àwọn yí orúkọ àwọn padà sí kinní kan alára pé.
They have turned themselves They have turned their name to something Alarape.
Hallelujah.
Amen.
Ìránṣẹ́ Ọlọ́run kan wà ní UK.
Say, so God is a servant of God is at UK.
Inú mi. Àná ló pè mí bí tí mo ti lọ.
Jáde.
Mommy sent me out with call again.
Ó ní bí mo bá ti ń kàn ní mọ̀ múrì tán wá.
That immediately I get it, I
Mo rán àṣẹ kàpọ́ọ̀lì mẹ́sàìlìà sí ẹnìkan tó wà bí báyìí tó sì gbàgbọ́ nínú ìpè tí a pè mí, gbogbo agbára tó lòun ó dojú tì ọ́, àrà iná kó sán pa wọ́n. Yes, Daddy, thank you, Lord. Májẹ̀mú àfinisẹ̀sín tí ẹnikẹ́ni fi bó ti jẹ́ gbéró, alágbára tó tóbi tí í ṣe Ọlọ́run alààyè, ó yẹ kó gbé mi bẹ́ẹ̀. Ó dá mo gbọ́ alágbára tó tóbi rẹ́lí ọkọ̀ páìlì kúdáyà mọ́sáìlì. Ó wí pé pàṣẹ ní orúkọ mi, gbogbo agbára tí máa fi ọ̀gànjọ́ òru dá ọ padà sẹ́yìn, nípa agbára rẹ̀ láti orí pẹpẹ yìí lónìí, àgbà ọ lọ́wọ́ ẹ̀. Ó dá gbogbo ẹ̀yin tí ẹ ní ìdánilójú pé a pè mí, arán mi, mo so yín pọ̀ mọ́ channel àánú agbára rẹ̀. Ogun tí ò lè fa àwẹ̀ jà, àánú rẹ̀ ó yẹ kó bá ọ parí ogun. Áńgẹ́lì ìtúsílẹ̀ kó máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. Ọba ti ránṣẹ́, ìwọ ni ìtúsílẹ̀ kàn. Mo ní ìwọ ló kàn. Ìwọ ló kàn. Ìwọ ló kàn. Bí a bá tú mi sílẹ̀ ní tòótọ́ tí àmì hàn.
Prayer for us.
Gbogbo ẹ̀yin tí a ti dè, hello. Ráìkà páìlìkà pọ́ọ̀lì mọ́sáìlì. Gbogbo ẹ̀yin tí a ti dè máa gbára ìṣẹ̀ǹbáyé, ẹ gba ìtúsílẹ̀.
Amen.
Thank you, Lord Jesus.
Amen. Amen.
Ẹ dìde dúró.
Stand up.
Ráìkà páìlì sílẹ̀. Go back to your seats.
Ẹ padà lọ sí àyè yín.
Mo fẹ́ ṣe nǹkan kan gẹ́gẹ́ bí ìdarí ẹni tó rán mi.
I want to do something. According to leadings of he who sent.
Amen and amen.
Amen.
Ẹ jọ, àwọn olùkọ́ èwe òṣìṣẹ́ tó dáa tó.
Children teacher not.
Ẹ fi àárín ilẹ̀ fún àwọn ogun ọ̀run tó fẹ́ ṣiṣẹ́.
Leave the middle for the host of heaven that wants to work.
I want the usher to come and guide this woman for me.
Mo fẹ́ káwọn aṣọ́nà kan wá ṣọ́ mọ̀mọ́ yìí fún mi.
Ẹni tó bá pọnmọ nínú yín kó lọ gbé lẹ̀.
Anyone that is backing baby should go and put the baby down.
Torí iná fẹ́ yanjú ẹ̀.
Fire want to settle it. Amen.
Kí ló fẹ́ yanjú ẹ̀?
Fire.
Iná fẹ́ yanjú ẹ̀.
Fire want to settle it.
Àwọn tó ń bára ẹ lọ́dọ̀ wọn yẹn, wọn ò ní jẹ́ kó rí ayé ṣe.
Those that you are seeing yourself amidst them will not allow you to be successful.
Àwọn méje nínú yín ògbólógbò èmèrè ni.
Seven out of them are familiar spirit.
Ṣùgbọ́n àwọn kan, ọ̀nà ilé ni wọ́n initiate wọn.
But some people, Láìmọ̀, they have been initiated.
Torí pé iná inú wọn ò tó.
Because Their fire is not enough.
Obìnrin àgbà kan ń bẹ nínú yín.
There is an aged woman amidst you.
Májẹ̀mú àjẹ́ ló wà láti ọmọ ọwọ́.
The covenant of witches is with her since cradle.
Ẹ pín orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, jẹ́ kí iná agbára rẹ sọ̀kalẹ̀ tì mí látòkè.
Let your fire come down from above to me.
Wo tó bá wù ọ́, tó bá lọ jókòó rádaràda.
If you sit down miserably,
Ìjókòó ẹ̀gan, jẹ́ kí iná bá ẹ jókòó.
Let your sitting down, let fire catch up with you.
Sórí tí ẹ̀mí yẹn bá jáde lọ́dọ̀ wọn.
Immediately if the spirit get out of them, don't let it come to you.
Má jẹ́ ó gbọ́dọ̀ ẹ wá o. Wá pé orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí mímọ́.
It.
Àṣẹ iná àti agbára iná.
Authority of fire.
Ó yá, bọ́ọ̀lù ayé mi fún ìtúsílẹ̀, àdúrà.
Deliverance. Orúkọ Jésù.
Àṣẹ iná. Agbára iná.
Authority of fire.
Bọ́ọ̀lù ayé mi ní ọ̀sán lẹ́yìn.
Enter into my life this evening.
Fún ìtúsílẹ̀.
Deliverance.
Fún ìtúsílẹ̀.
Deliverance.
Iná tú mi sílẹ̀.
Fire, deliver me.
Iná tú mi sílẹ̀.
Deliver me.
Iná tú mi sílẹ̀.
Deliver me.
Lẹ́yìn páìlì kùdáyà mọ̀ páìlì sídẹ̀lẹ̀. Ọlọ́run iná. Jésù Olúwa wa.
Amen.
Gbogbo ẹ̀yin asọ́nà ń bolẹ̀ wá.
Ushers, where are you?
Ẹ bọ́ síbí kẹ́tọ́ máa ṣe kínní. Ẹ máa padà lọ. Ẹ padà, ẹ padà. Túnra yín, Aṣáolú kò gbà lọ́wọ́ wọn kankan. Bí Olúwa ti ń bẹ níwájú ẹni tí èmi dúró, iṣẹ́ ibi kò ní bá yín.
Amen.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ fẹ́ bá wọn ṣiṣẹ́.
The ministers of God that want to work.
Báwo kò ti dé sàlẹ̀ kí tó jù. Ìdá ilé kapole máa sa ilé kapa ilé ya. Amen alẹ́ bẹ́ẹ̀.
Amen.
Ohun tí ó gbé mi jáde wálé àṣálẹ̀ ni pé
The sent out this evening.
bí a ti kọ́ nínú Psalm 105 verse 20.
As it is written in verse 105 verse 20.
Alágbára tó tóbi jùlọ.
Powerful one that is great.
Ọba ti ránṣẹ́.
The king has sent message and is loose.
A sì tú sílẹ̀. Iye ẹ tó bá ṣe tán nu yín náà.
In as much as you are ready, that is the person that will be free.
Olúbọ. Tí èèyàn bá ṣe tán fún tùsílẹ̀, Ọlọ́run kì í fagídí tú ni.
If you are not ready for deliverance, God will not take you by force.
Wàá gbére, wàá fò sókè nígbà mẹ́ta.
You will jump three times.
Wà ní iná agbára látòkè wá.
You will fire of God from above.
Ó yá, pàdé mi.
Meet with me.
Kó ṣe kí ni?
Meet with me.
Mo nílò ìtúsílẹ̀.
I need deliverance.
You need what?
I need deliverance.
Ó yá, àdúrà. Iná agbára pàdé mi. Tí ó lè dágbé. Iná agbára láti òkè wá. Pàdé mi ní àṣálẹ́ yìí.
Iná tú mi sílẹ̀.
Fire, deliver me.
Iná tú mi sílẹ̀.
Fire, deliver me.
Iná tú mi sílẹ̀.
Fire, deliver me.
Lẹ́ẹ̀kọ́ pọ́ìlì kọ́ pọ́ìlì sẹ́ẹ̀lì. Ọlọ́run iná. My God, my Father. Lẹ́ẹ̀kọ́ pọ́ìlì kọ́ pọ́ìlì sẹ́ẹ̀lì. Iná tú mi sílẹ̀. Jésù Olúwa wa.
Amen.
Mo máa kúrò lórí ẹ̀ ń sìn.
I will leave that place now.
Ah, ewu ńlá la bá ọ bó bá padà sílé láì gbàtú sílẹ̀.
It will be the very dangerous if you go back home without being delivered.
Ẹ̀yin dádì àti màmá tó wà láàrin agbo.
Daddy and mommy that is among the fold.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣeré báyìí.
Don't let us play now.
Ah, nǹkan ń bẹ láàrin àwọn tó jáde yìí.
Many things are missed of those
Ẹ pín orúkọ Jésù.
Call the name of Jesus.
Wàá gbére, wàá bẹ́ sókè.
You will jump up.
Wàá ní àṣẹ àti agbára iná.
Authority and power of
Ó yẹ pàdé mi fún ìtúsílẹ̀ àdúrà. Pàdé mi fún ìtúsílẹ̀. Pàdé mi fún ìtúsílẹ̀. Àṣẹ àti agbára iná. Láìka pọ́ìlì sí dẹ́lẹ̀. Ó yá lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àṣẹ àti agbára iná. Pàdé ogun àwọn ẹ̀yẹ wọ̀nyí. Pàdé ẹ̀mí òkùnkùn lára wa. Ó yẹ tú wọn sílẹ̀. Tú wọn sílẹ̀. Ọlọ́run bàbá lọ́lọ́. Ìwọ ni alágbára jùlọ. You told me you are here to deliver your people today.
Sọ wípé o wá síbí láti tú àwọn ènìyàn sílẹ̀.
Gbogbo yí ọkàn tó ṣe tán.
Everyone that is ready.
Ọlọ́run iná tó rán mi.
Fire, deliver us.
Ọlọ́run iná tó rán mi. Ó yẹ tú àwọn òde yìí sílẹ̀. Gbogbo agbára tó dè ọ́. Bọ́ọ̀rọ̀ Olúwa. Ọlọ́run iná. Like a poly Messiah. The God of Babalola. Deliver your people. You are the one of the power to deliver. The power of resurrection. Let him move right now and deliver your people. Yaika poli Messiah. Jésù Olúwa wa.
Amen.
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 Níbo ni kejì wà?
Where is Keji?
Áńgẹ́lì kan wà kiri.
One angel is looking for her.
Láìka poli Messiah. Bí o bá jẹ́ ṣetán.
If you are ready.
A lọ ní ìgbà kẹta.
We are going the third time.
Olúwa ní àwa tá a wà nínú agbo.
God said those of us that are in the fold, let us shout.
Ẹ jẹ́ ká pariwo. Olúwa jẹ́ kí agbára iná bọ́ọ̀lù agbára tó ń tọpinpin mi láti ilé.
Let the fire of God mingle with the power that is monitoring me from home.
Agbára tí agbára ilé wa ní kó bójú tó mi fún wa.
The power that said the monitoring spirit.
Olúwa jẹ́ kó laná dànù báyìí.
Catch fire.
Ẹ̀yin olùkọ́ èwe.
Children teacher,
Ẹ má jẹ́ kọ́mọkọ́mọ wá bíbá yìí.
Don't let any child come here.
Please. Wá pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ̀yin tẹ́ ẹ jáde yìí.
Those of you that are out, I pity some people.
Àánú ọ̀pọ̀ yín ṣe mí. Ẹ tí ì ṣetán.
You are not ready.
Ẹ mọ́ kùnú dààmú.
Don't die in problem.
Hallelujah.
Amen.
Orí ẹ̀ sí lọ́dọ̀ àwọn tó initiate yín.
You are not among the people that are initiated.
Ẹlẹ́wà sáde alágbára jùlọ.
You said you have come to the person that is powerful.
Ọkàn ọ̀pọ̀lọpọ̀ yín ò sí mi.
Your mind is not here.
Pé tólú ẹ̀ bá lọ concentrate báyìí tó bá ṣubú.
If someone is concentrating and the person is falling,
Ó better ní kò ṣubú wájú Ọlọ́run ju kò ṣubú lójú èṣù.
It's better for you to fall in the presence of God than to fall in the hand of Satan.
Amen and amen.
Amen.
Wá pí orúkọ Jésù.
For the name of Jesus.
Iná pàdé àmì òkùnkùn tí ń bẹ lára mi.
Fire meets the sign of darkness that is in my body.
Iná pàdé agbára tí ń bá ayé mi fagagbága.
Fire contend with the power that is contending with my life.
Iná ti agbára èṣù jáde nínú mi.
Fire push out the power of devil in me.
Wá ní mi í ṣe tèṣù.
I am not of the devil.
Amen.
Amen.
Ṣé àwùjọ tó ń bára yẹn ló belong?
Are you in the fold of the people you are meeting yourself?
Ọ̀dọ̀ àwọn tó ń bára yẹn, ibẹ̀ ló fẹ́ ká yẹn wà.
That place where you always meet yourself, is that where you want your life to be?
Ọjọ́ wo ọjọ́ orí akapọ̀ tí ò bá ní agbára láti jáde láàrin.
You will just be aging if you don't have the power to get out of them.
Iná ló sì lè fi jáde mẹ́.
And it is fire that you can use to get out.
Iná sì ti dé.
And fire has come.
Ẹ pe orúkọ Jésù pẹ̀lú ìbínú ńlá.
For the name of Jesus with great annoyance.
Olúwa, àwùjọ tí mi ò mọ̀ tí mo ti ń bára mi.
Lord, that congregation where I don't know that I meet myself, you will shout.
Wá pariwo. Iná gbé mi kú mẹ́.
Fire, take me out.
Iná pàdé àwọn alágbára ibi àdúrà.
People who are
Jésù Olúwa wa.
Amen.
Aago 7 kù ìṣẹ́jú 2.
2 minutes to 7.
Olúwa ní tí ó bá ti di aago 7 ká gbàgbé lórí ẹ̀.
God said when it is 7, we should forget about it.
Wàá múra báyìí.
You will now be serious.
Iná wọnú mi lọ.
Mo ti ná mo dáṣẹ́ mo dògo. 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 Mo ti ná mo dáṣẹ́ mo dògo.
Iná wọnú mi lọ.
Mo ti ná mo dáṣẹ́ mo dògo.
Holy Ghost.
Fire, fire, Fire! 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 Fire!
Holy Ghost!
Fire! Fire!
Holy Ghost!
Fire! Fire!
Iná ti dé!
Fire! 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 Fire!
Ọlọ́run pè mí o!
Fire! Fire!
Yẹ́kọ̀ pọ́ọ̀lì bá sọ́ọ̀lì.
Fire! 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 Fire!
Fire! Holy Ghost!
Fire! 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 Fire!
Rẹ́lí ọkọ̀ pọ́ọ̀lì kẹsàìlì. Ọlọ́run ìpè mi.
God of the call.
Who those ready for total deliverance?
Gbogbo àwọn tó ti ṣetán fún ìtúsílẹ̀ pátápátá.
Let your fire deliver them now.
Kí iná rẹ kó tú wọn.
Rekapaili sidaili kapolia. Relia kapolia. Yekapaili mosotailia. Ọlọ́run iná sọ̀rọ̀ mi. Ẹ pín orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa jẹ́ kí agbára iná rẹ kó já mi gbà.
Lord, let your power of fire
Ní realm òkùnkùn tí a fi ayé mi sí.
Darkness
Ó yá dúró. Microphone, come on. Microphone.
Agbára iná, agbára iná, agbára iná.
Like a polymer.
Iná, iná, mo jáde. Yé, ó ti tó mi, ó ti tó mi, mo jáde, mo jáde, mo jáde, ó ti tó mi, ó ti tó mi, mo.
Mo jáde, mo jáde, ó ti sú mi. Iná jó mi o.
Lẹ́ẹ̀kọ́ pọ́ìlì sí délé.
Iná, iná.
Ọlọ́run ilé.
Iná. Yeah. Eh. Yeah. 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 Mo jáde, mo jáde, mo jáde, mo jáde, mo jáde. Yeah, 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 yeah.
Jésù Olúwa wa.
Amen.
Mo jáde, mo jáde, mo jáde, mo jáde.
Ọ̀pọ̀lọpọ̀ yín kàn dúró síbí, ẹ̀ gbàdúrà.
Many are just standing, they are not praying.
Olúwa, jẹ́ kí iná bọ́ọ̀lù orísun bíi tí ayé mi gbé.
Lord, Lord, let it of where my life is living.
Ayé rẹ gbé níbì kan.
My life is living in somewhere.
Ìdí tí agbára rẹ fi tóbi ni pé
That is the reason why his power is great.
òun nìkan ló ní agbára láti gbani là.
He has power to deliver.
Wàá pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Orísun ibi tí ayé mi gbé.
The source of where my
Olúwa, jẹ́ kí iná bọ́ọ̀lù bàbá yẹn dúró.
To me.
Iná wọ bàbá yìí. Jésù Olúwa wa.
Amen.
Olúwa ní kí n wo bí.
God said I should look at this place.
Tí o bá múra ní alẹ́ yìí.
If they are not serious this night,
Áńgẹ́lì tó kájú ọ̀rọ̀ ẹ̀ tó wá yìí.
The angel that is sufficient for your case that has come,
Ó sì ń fi àwẹ̀ ọdún kan wà, kò ní wá.
You will use one year fasting to look for it, you will not get it.
Orí ìbú ọlá fún ìpè.
Because
Nírú àwọn áńgẹ́lì èyí ṣe wá o.
This angel come.
Ìtí wàá bínú pariwo ni pé
What you will be angry and shout is this:
ibikíbi tí ọ̀ríjínà mi gbé.
Where my original is dwelling.
Iná wọbẹ̀ gbé mi jáde.
Fire, get there and take me out.
Ọ̀ríjínà rẹ kọ́ leléyìí o.
This is not your original.
Ìyà tí ń jẹ́ òyì kì í ṣe tìpín rẹ o.
That for suffering is not your lot.
Ibikíbi tí ọ̀ríjínà mi gbé.
Where my original is living.
Sẹ́nu igi ni?
Is it in the tree?
Sẹ́nu omi ni?
Is it in the water?
Sẹ́nu ènìyàn ni?
Is it in the Is it in the bird?
Sẹ́nu ẹyẹ ni? Sẹ́nu eku ni?
Is it in the rock?
Ah, kapole.
Mo máa jáde. Iná jó mi. Ah, iná yìí ti pọ̀ jù. Ah, mo máa jáde. Mo máa jáde.
Jésù Olúwa wa.
Amen.
Mo máa jáde. Iná yìí ti pọ̀ jù. Ah, ẹ jọ̀ọ́. Ah, yeah.
Everybody calls Holy Ghost. Holy Ghost. Holy Ghost. Lẹ́yìn kapaili sindaili kapoli.
Jó mi o. Ah, iná yìí ti pọ̀ jù. Ah, mo máa jáde. Ah, mo máa jáde. Mo máa jáde. Mo máa jáde. Mo máa jáde.
Àkókò tó.
Máa jáde.
Níbikíbi tí mo gbé.
Wherever I am dwelling.
Yeah.
Ó tó gẹ́.
Iná jó mi o.
Now.
Agbára iná wọ bẹ̀ gbé mi jáde àdúrà.
Get take me out.
Lẹ́yìn pọ́lísì délé. Ibikíbi tí ìṣẹ̀dá mi gbé. Torí mo jáde kúrò láàrin àwọn wáyé mọ̀ ṣe rere lónìí. Mo jáde. Àwọn méjì tó.
Àtìmọ́lé àwọn ayé má ṣe rere. Bínú jáde bẹ́ẹ̀ lolúwa wí. Be connect with this fire, the fire of deliverance.
Ìtúsílẹ̀.
Because you will see God when you sleep today.
Yóò rí irú oorun tó sùn lónìí.
In the realm of devil, come out by fire. In Jesus' mighty name we pray.
Amen.
I kapoli Masai. Jesus. Rekasailia.
Iná iná ìṣe pàjù. Mo máa jáde. Ó mo máa jáde. Mo máa jáde. Iná yìí ti pọ̀ jù. Iná yìí ti pọ̀ jù. Iná yìí ti pọ̀ jù. Ah, yé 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 yé.
Ẹ kí orúkọ Jésù.
Call the name of Jesus.
Àhámọ́ kò ní rógòlò tí ayé fi mí sí.
That prison that I will not be able to use my glory that the wicked one
Wà ní agbára iná gbé mi tògótògó jáde.
Fire, take me out with my glory.
Agbára iná gbé mi jáde tògótògó àdúrà.
Power of fire.
Ọlọ́run iná tó gún wá sí orí òkè yìí. Àtìmọ́lé kò ní rógòlò tí ayé mi gbé. Agbára iná gbé mi jáde tògótògó. Gbé mi jáde tògótògó. Gbé mi jáde tògótògó. Ẹlẹ́dàá ṣẹ̀dá. Gbé mi jáde tògótògó. Jésù Olúwa wa.
Amen.
Láìka pọ́lí Masáìlì. Olúwa ní kí ló dé tí àwọn tó wà níbí kàn dúró tiiri báyìí?
God said, "Why are those people standing just like that?"
Àwọn tó wà lọ́wọ́ ẹ̀yìn yẹn tiẹ̀ múra.
Those that are at the back are even zealous.
Ẹ̀yin tẹ́ ẹ wà níwájú yìí.
You that are in the front.
Ọ̀pọ̀ yín sì ń gbé ní àtìmọ́lé.
Many of you are living in the prison.
Ìrédè ń yí ẹ̀ mọ́ yín lọ́wọ́.
And the goodness is upturning.
Ìdúró tó dúró síbẹ̀ yín ò mọ̀ pé ẹ̀.
That standing is not paying you.
Àwọn tó múra ní áńgẹ́lì yìí ń bá ṣiṣẹ́ báyìí.
Those that are zealous is the people that the angel is working with.
Láìka páìlì sindaili kapoli.
Ah, mo máa jáde. Mo máa jáde. Iná yìí ti pọ̀ jù ẹjọ́. Yéé.
Wàá pí orúkọ Jésù.
Call the name of Jesus.
Lónìí ni mo jáde ní yàrá òṣì.
Today I get out of the room of poverty.
Àbóṣìdá.
Is poverty good?
Òṣìdá.
Kódà.
Èmi lónìí o.
Today I, I, Lydia Folashade, the wife of
Èmi Mary Ọmọlára Yalára pé àti ìpè mi àti ọmọ mi àtayọ ọmọ mi àtọkọ ọmọ mi àtọmọ ọmọ mi.
I am my children. Household.
Àjáde ní yàrá òṣì.
We are out of the room of
Mo jáde yàrá òṣì. Ó yẹ àdúrà. Mo jáde. Jésù Olúwa wa.
Amen.
Olúwa ní ó wù mí láti inú ìgbògbò.
God said it. God said it pleased me to
Láti gbogbo agbára mi.
From the root of my power.
Láti tú àwọn díẹ̀ tó wù mí sílẹ̀.
To deliver few that I pleased to deliver.
Ìdè já, agbára fara hàn, ìdè já.
Ìdè já o, agbára fara hàn, ìdè já.
Ìdè já, agbára fara hàn, ìdè já.
Ìdè já o, agbára fara hàn, ìdè já.
Bọ́lá ti ṣẹlẹ̀ ayé mú òde onídìí ẹ̀sìn.
Bọ́lá ti ṣẹlẹ̀ ayé mọ̀lẹ́ onídìí ẹ̀sìn.
Olùgbàlàdé, olùgbàlàdé, ó já ìdè wojú ti ọ̀tá.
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 Já ìdè wojú ti ọ̀tá.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Já ìdè wojú ti ọ̀tá.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Já ìdè wojú ti ọ̀tá.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Ìdè wojú ti ọ̀tá.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Ìdè wojú ti ọ̀tá.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Olùgbàlàdé.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Ọbabìnrin dé.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Olùgbàlàdé.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Ọbabìnrin dé.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Olùgbàlàdé.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Olùgbàlàdé.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Ọbabìnrin dé.
Ó já ìdè wojú ti ọ̀tá.
Èrè. Ìrìnsẹ̀ ayé, ọwọ́ àgbà, ọwọ́ ibi, ìdè ayé, jáde lára mi, jáde lára mi, ìdè ìdádúró, ìdè bọ́rọ̀ wọ́yọ, ìdè àìtẹ́gbẹ́, ìdè ẹ̀bímọ, ìdè mọ́ka, jáde lára mi, jáde lára mi. Lára mi.
Jáde lára mi.
Jáde lára mi.
Jáde lára mi.
Jáde lára mi.
Mo ti jáde, mo jáde, mo jáde.
Wàá gbé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, mi ò dúró ní àtìmọ́lé alágbára ilé wa mọ́.
I am in the prison of the wicked one of my house.
We started demonstrate.
Wàá bẹ̀rẹ̀ sí ní.
Why ní by your power. Mo jáde lálẹ́ yìí.
I am out tonight.
Mo jáde lálẹ́ yìí.
I am out tonight.
Gbogbo àtìmọ́lé alágbára ilé wa.
Prison of the
Èmi jáde mọ́ lórí àdúrà. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Àmì pé mo jáde
The sign that I am out before the day break.
kí ilẹ̀ ò tó mọ́. Olúwa jọ̀ọ́ di mímọ̀ fún mi.
Lord, let it me know it.
Ẹ ṣé, ọba àwọn ọba.
Jesus.
Olúwa, jẹ́ kí iná kó jó ẹbọra àlákàlà run fún mi.
Lord, let fire kill burn
Gbogbo ẹbọra àlákàlà tá a yàn tì mí.
all the demons of bad dream that are assigned to me.
Stand very well, stand very well.
Ẹ dúró dáadáa.
Wà ní gbogbo ẹbọra àlákàlà tí ayé yàn tì mí láti máa dọ̀nà mi rú.
Every demons of bad dream that are assigned to me to destroy my
Wà ní orúkọ Jésù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ó yá àdúrà.
Gbiná sọnù. Jésù Olúwa wa.
Amen.
Bàbá mi ní kẹ́ pariwo.
God said we should shout.
Olúwa, fún mi ní áńgẹ́lì amúnilà ọdún já.
Give me the angel that will make me to scale through the year.
Mo kọ̀ láti bọ́dún yìí lọ.
I refuse to die in the year.
Àti ohun gbogbo tó ń jẹ́ tèmi.
And everything that belongs to me.
Áńgẹ́lì tí ó mú mi la ọdún já.
The angel that will make me to
Dàpọ̀ mọ́ ìrìn àjò tó kù lọ́dún yìí fún mi. Ó yá, àdúrà. Ọlọ́run, gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Amen.
Àmín ńlá mẹ́sàn-án.
Amen. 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 In Jesus' name. Thank you.
Ẹ jẹ́ ká jókòó lórí àwọn ọ̀tá wa báyìí.
Let's sit on our enemy.
Àánú ọ̀pọ̀ ṣe mí gan.
I pity many.
Torí mi ò mọ tó ṣetán fún ìpele tó kàn sí.
I don't know why you are not ready for the next stage.
Amen.
Amen.
Gbé Ọlọ́run ga fún gbogbo ìgbé ayé àwọn ọmọ Ọlọ́run tá a wà mí ní àṣálẹ́ yìí.
We exalt the name of God for the life of the children of God that are here tonight.
Mo sì gbàdúrà pé ayé wa kò ní wà bákan náà mọ́.
Amen.
Torí pé a fi sọ́kàn láti wà ní ìsọjí yìí.
Because we put it in mind to be in this revival.
Bí òpópónà náà ti rí.
As the road is.
Àdúrà mi ni pé ayé wa ò ní wà bákan náà mọ́.
Amen.
Agbára Ọlọ́run tó tóbi jù yóò bá ayé wa lálejò.
Amen.
Àti àwa tá a wà níbí àti àwa tá a padà sílé, a ó rí títóbi agbára ẹ̀.
Amen.
Ogun wa yóò sì sẹ́ ní àṣẹ kanlẹ̀.
Amen.
Gbogbo àwa tá a wò mí káàkiri gbogbo àgbáyé, ẹ sún sípele àánú báyìí.
Amen.
Ogun tí ẹ ní ó ṣẹ́ lórúkọ Jésù.
Amen.
Jésù Kristi Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Àkòrí fún ìsọjí yìí
The theme for the revival.
ni Ọlọ́run alágbára tó tóbi jùlọ.
God, the greatest God.
Lánàá tí a ti bẹ̀rẹ̀,
Yesterday when we started,
a sọ onírúurú ọ̀rọ̀ nípa onírúurú agbára tó wà.
We say a lot about different type of power that we have.
Ká tó máa lọlé ní àṣálẹ́ yìí,
Before we go home tonight,
àwọn ìdí tí agbára Ọlọ́run fi yàtọ̀ sí gbogbo agbára tó kù.
The reason why the power of God is different from other powers.
Ìdí tí agbára rẹ̀ fi tóbi ju gbogbo agbára lọ ni pé
The reason why his power is greater than all the power is this.
òun ni ẹlẹ́dàá.
He is the creator.
Òun ni ẹlẹ́dàá.
He is the creator.
Òun sì ní ọba lórí ohun gbogbo.
He is the king all over the things.
Kò sí ohun tó wà láyé tí kì í ṣe nípa agbára rẹ̀.
There is nothing that is in the world that is not by his power.
Kò sí ohun tó wà láyé tí kì í ṣe nípa ipá ìṣẹ̀dá.
There is nothing that is in the world that is not by the power of his creation.
Nínú Ọlọ́run nìkan ṣoṣo.
In God alone.
Ìdí tó sì fi jẹ́ alágbára jùlọ ni pé gbogbo àwọn agbára tá a kà kalẹ̀ lánàá,
The reason why is the one that is greatest is that all the power that we made mention yesterday.
Agbára owó, tí èèyàn bá ní ẹ̀mí mímọ́, agbára owó máa ń tì ní ṣiṣẹ́.
Power of money, if you don't have the Holy Spirit, it may make someone to misbehave.
Bákan náà, bí èèyàn bá kún fún agbára ipò,
And if you are full of the power of position,
tí kò bá ní ìbẹ̀rù Ọlọ́run,
if you don't have the fear of God, You will be proud.
yóò gbéraga. Ṣùgbọ́n agbára kan ṣoṣo
But the only power
tó tóbi jùlọ lórí gbogbo agbára tá a kà kalẹ̀ yìí,
that is greatest over all the power that we have mentioned is the power of the living God.
ó ní agbára Ọlọ́run àlàyè. Ìdí tó sì fi unique náà ni pé òun ni ẹlẹ́dàá.
The reason why it is unique is that He is the creator.
Agbára rẹ̀ sì máa gbani lọ́wọ́ alágbára ayé gbogbo.
His power do Deliver from all the wicked ones of the world.
Ó sì ní agbára.
And he has power.
Ó nìkan ló ní agbára.
He is the only one that has power.
Ó nìkan ló ní agbára láti gbanilà.
He is the only one that has power to deliver.
Kò sí alágbára ayé kan tó lè gbani.
There is no powerful one in the earth that can deliver.
Ìdí nìyẹn bí ẹnikẹ́ni bá bá rẹ̀ nínú ogun.
That is the reason when you meet yourself in a warfare,
Bí onísáàmù yìí ti bá rẹ̀ nínú ìdààmú.
As the psalmist met himself in tribulation,
Tí ó sì lè béèrè pé,
and he can ask,
ta ni alágbára tó tóbi jùlọ?
"Who is that great God?"
Tí ìdáhùn rẹ̀ sì wí pé,
And the answer says thus, "It is only God."
Ọlọ́run nìkan. Torí pé òun nìkan ló ṣiṣẹ́ ìyanu.
Because he is the only one that delivers.
Lára iṣẹ́ ìyanu rẹ̀ ní ìgbàlà.
Amidst his wondrous word is salvation.
Iṣẹ́ ìyanu tó sì ga jù
The greatest work that is great
tí ẹnikẹ́ni gbọ́dọ̀ sapá láti rí gbà,
that everyone can strive to take is salvation.
ó ní ìgbàlà. Torí nínú ìgbàlà yẹn,
Because in the salvation,
ibẹ̀ ni ìdáǹdè wà.
that is where deliverance is.
Ibẹ̀ ni ìwòsàn wà.
That is where healing is.
Ibẹ̀ ni ìfọ̀kànbalẹ̀ wà.
That is where rest of mind is.
Ibẹ̀ ni ìyè wà.
That is where life is.
Ibẹ̀ ni ìtẹ̀síwájú wà.
And that is where progress is.
Ní ayé yìí àti ayé tó tún bọ̀.
In this world and in the world to come.
Ayé tá a wà nínú ẹ̀, ó kún fún onírúurú agbára
This world we are, it's full of diverse, diverse power and every power.
àti onírúurú ipá. Agbára sì jura wọn lọ.
And power supersede power.
Tó bẹ́ẹ̀ gẹ́ tí àwọn alágbára nínú ayé máa fi agagbága.
Not that the powerful one in the world do contend.
Ṣùgbọ́n lọ́dọ̀ ẹnikẹ́ni tó ní tí ó ní agbára ìgbàlà
But someone that has the power of salvation
nípasẹ̀ Jésù Kristi ẹnìkan ṣoṣo
through Jesus Christ, the only one
tó kú tó jíǹde,
that died and resurrected.
Gbogbo èèyàn tó ti wá sáyé
All those people that have come to the world as servants, they died.
bí ìránṣẹ́, gbogbo wọn ló kú. Jésù nìkan, torí pé ó jẹ́ ọmọ Ọlọ́run.
It's only Jesus. Because he is the Son of God.
Ó jẹ́ ọgbọ́n Ọlọ́run.
He is the wisdom of God.
Ó jẹ́ agbára Ọlọ́run.
He is the power of God.
Ó jẹ́ títóbi Ọlọ́run.
He is the greatness of God.
Ó nìkan ló kú.
He is the only one that died and resurrected.
Ó jíǹde. Ìdí nìyẹn tí agbára tiẹ̀
That is the reason why his power supersede all other powers.
ló fi tóbi lórí gbogbo agbára. Agbára rẹ̀ yóò gbà ọ́ ní àgbàtán.
Amen.
Ó nìkan ló ní agbára láti gbanilà.
He is the only one that has power to save.
Kí ẹnìkan bá mi sí Isaiah 45 22.
Isaiah 45:22.
Kẹlòmíràn bá mi sí Acts 4:12.
Acts 4:12.
Kò tí ì sẹ́ni tó rí.
42.
Kọjú sí mi kí a sì gbà yín là.
Isaiah 45:22 nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kọjú sí mi kí a sì gbà yín là.
Bí ẹnikẹ́ni bá wá wá agbára báyìí
If you are looking for power now,
tó nílò ìṣẹ́gun, tó nílò ìdáǹdè, ẹ jẹ́ ká kọjú sí alágbára nìkan tó tóbi
that you need deliverance, you need victory and deliverance. Let us face the one that is great.
lórí gbogbo agbára láyé.
Power in the world.
Torí kò sálágbára mọ́ o, àfiwọ́.
Because there is
Kò sálágbára mọ́ o, àfiwọ́. Bí ẹnikẹ́ni bá nílò agbára yìí, tó nílò ìfarahàn agbára yìí nínú ayé rẹ̀, yóò kọjú sí Jésù ti Násárẹ́tì,
If anybody need this power, you need the manifestation of this power in your life. You will face Jesus Christ of Nazareth,
ẹni tí ẹ kàn mọ́ àgbélébùú.
the one that was nailed on the cross.
Jésù mi tó kú tó jíǹde.
Jesus that died and resurrected.
Ẹ pariwo ògo ògo fún Olódùmarè.
Glory, shout glory unto God.
Yes.
Gbogbo òpin ayé.
Gbogbo òpin ayé.
Nítorí èmi ni Ọlọ́run, kò sí ẹlòmíràn.
Nítorí pé kí ni?
He is God.
Ó ní Ọlọ́run. Ó ní Ọlọ́run.
He is God.
Ó ní Ọlọ́run.
He is God.
Ó ní alágbára tó tóbi jùlọ.
He is the powerful one that is great.
Ẹ jẹ́ ká kọjú sí nínú gbogbo ìlàkọjá wa.
Let us face him in every of our challenges.
Nínú gbogbo tó bá dojúkọ wá.
In whatever we are facing, he has power to deliver.
Ó ní agbára láti gbani là. Torí agbára èṣù dà níbi tí Jésù gbéjọba. Agbára èṣù dà kò sí o,
Ó sì wó.
Acts 4:12.
Kò sì sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
Ẹ gbọ́, gbogbo ìjọ ènìyàn káàkiri gbogbo àgbáyé.
Kò sí agbára lọ́dọ̀ ẹlòmíràn.
There is no power from any other person.
Kò sí agbára kágbára tó lọ kíra ìbọnú ẹ̀.
No power that you even meet yourself inside it.
Nítorí tó là kọjá tí wọn ò ní padà pọ́n lójú.
Because of what you are facing. That they will not afflict you.
Jésù nìkan ló fúnni lágbára tí àìfi okó dí.
It's only Jesus Christ that gives power that you will not replace it with another thing.
Nítorí kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
Because there is no salvation in any other place.
Ó ní agbára láti gbanilà.
He has power to deliver.
Ó ní agbára láti woni sàn.
He has power to heal.
Ó ní agbára láti ṣẹ́gun fúnni.
He has power to even be victory.
Ó náà ló ní agbára láti bọ́ni.
He has power to feed.
Gbogbo tá a nílò, inú Jésù nìkan ló wà.
Everything we need is in Jesus.
Ìyè àìnípẹ̀kun.
Even salvation.
Ìyè àìnípẹ̀kun.
There is salvation.
Ìyè àìnípẹ̀kun, inú Jésù ló gbé. Ìṣẹ́gun àìnípẹ̀kun.
Victory that is everlasting.
Ìtura àìnípẹ̀kun.
Comfort that is everlasting.
Ìṣẹ́gun àìnípẹ̀kun, inú Jésù ló gbé.
That is everlasting dwell in Jesus.
Ẹ jẹ́ ká kọjú sí pátápátá báyìí.
Let us face him totally.
Ó ṣetán láti gbà wá là.
He is ready to save us.
Ká ní ìdáǹdè pípé.
That we will have total deliverance.
Torí kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíràn.
Because there is no salvation in any other place.
Nítorí kò sí orúkọ mìíràn lábẹ́ ọ̀run.
Ẹ gbọ́, gbogbo ẹ̀dá ènìyàn tó wá bí.
Listen, everyone that is here.
Nítorí pé òun nìkan ni Ọlọ́run tó ní agbára tó tóbi jùlọ.
Because he alone that has power that is great.
Kò sí orúkọ mìíràn tí a fi fún èmi àti yín.
There is no other name that is given to I and you.
Lẹ́yìn tí Jésù kú tó jíǹde,
After Jesus Christ have died and resurrected, he said, "All power in heaven and on earth has been given to him."
ó ní gbogbo agbára lọ́run àti ní ayé òun láti fi fún mi. Ta ló pèrè ẹ̀ lálàyé níwájú ọba ọ̀run?
Who is calling himself the owner of the world?
Ta ni òkè níwájú Serubábẹ́lì?
Who is the mountain before Zerubbabel?
Ta ni alágbára tí ń halẹ̀ mọ́ ayé wa?
Who is that powerful one that is bragging against us?
Mo rán àṣẹ ọ̀rọ̀ sí ọ látòrí pẹpẹ yìí.
Prayer for us.
Níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi báyìí, ẹnikẹ́ni tí ń halẹ̀ mọ́, agbára Ọlọ́run yóò gbé mì.
Amen.
Bí mo ti sọ fún wa ní àṣálẹ́ àná, kò sí orúkọ mìíràn
As I told you yesterday, there is no other name that is given to us if not the name of Jesus.
tá a fi fún ni bí kò sí orúkọ Jésù. Orúkọ tí kú gbọ́ tó sálẹ̀.
That name that the dead hear and run.
Àrùn gbọ́ wọlé lọ.
Sickness even run for it.
Bí ogun ayé ẹ ti gbọ́ orúkọ Jésù báyìí, ó yẹ kó gbiná dànù.
Amen.
Torí pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ní gbogbo eékún yóò wólẹ̀.
Because in the name of Jesus Christ, all knee shall bow.
Gbogbo ahọ́n yóò sì jẹ́wọ́ wípé Jésù Kristi ni ọba.
All tongue confess that Jesus Christ is Lord.
Aráyé, ẹ júbà rẹ̀. Gbogbo àgbáyé, ẹ júbà rẹ̀.
Everyone honor him.
Nítorí Jésù lólúwa.
Because
Ayé, ẹ júbà rẹ̀. Ẹ pariwo lórí ìdìde.
Ayé, ẹ júbà rẹ̀.
Mi ò tí ì gbọ́ rẹ̀.
Ayé, ẹ júbà rẹ̀. Nítorí Jésù lolúwa. Ayé, ẹ júbà rẹ̀.
Amen.
Amen.
Torí pé òun nìkan ni Olúwa.
Because he alone is Lord.
Kí gbogbo àgbáyé kó júbà rẹ̀.
Let everyone adore him.
Ǹjẹ́ ẹ mọ èrèdí tí èṣù fi halẹ̀ mọ́ ọ̀pọ̀ wa?
Do you know the reason why Satan is bragging at us?
Ní ọ̀pọ̀ ìgbà, ọkàn wa yóò gbóná nínú agbára rẹ̀.
At times we will be zealous in his power.
Ṣùgbọ́n tí ọ̀pọ̀ tí a retí ò bá ti bọ́ sí,
But when we don't see what we are expecting, we will be weary in our spirit.
ìrẹ̀wẹ̀sì ọkàn yóò mú wa. Ọ̀pọ̀lọpọ̀ owó tí wàá máa béèrè.
Many of us will be asking, "Is God in our side again?"
Sọlọ́run sì wà ní ipa tó ń báyìí? Sọ pé Ọlọ́run wà ní ọ̀dọ̀ mi bí akọni ẹlẹ́rù.
God is with me like a mighty warrior.
Ọlọ́run wà ní ọ̀dọ̀ mi bí akọni ẹlẹ́rù.
God is with me like a mighty warrior.
Bí Olúwa sì ti ń bẹ níwájú ẹni tí èmi dúró, nínú agbára rẹ̀, ojú kì yóò tì ọ́.
Pray for us. Amen.
Àmín aláìgbàgbọ́ wo leléyìí?
Amen.
Mo ní nínú agbára rẹ̀, ojú kì yóò tì ọ́.
Amen.
Àánú agbára rẹ̀, ó yá kó bà lé wa.
Amen.
So shall it be.
Amen.
Ó ní òun nìkan ló ní agbára láti dáríjì ni.
He is the only one that has power to forgive.
Kò sí irú ẹ̀ṣẹ̀ tí ènìyàn dá.
There is no sin one commit.
Agbára rẹ̀ tóbi tó bẹ́ẹ̀ gẹ́
His power is so big that
tí ó dáríjì ni pátápátá, tí ẹ̀ṣẹ̀ kò sì ní lè nípa lórí orí wa mọ́.
he will forgive totally. And sin will not have any power over us.
Bí a ti kọ́ nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 14.
As it is written in the book Romans 6
Òun náà ló ní agbára láti sọ ní di ẹ̀dá tuntun.
He has power to make one anew.
Bí ẹnikẹ́ni bá ti ní ẹ̀mí èṣù rí,
If anyone has evil spirit before,
Ó sì pinnu láti jáde nínú ẹ̀.
And you determine to get out of it.
Láti wọnú ojúlówó agbára tí kì í dojú tì ní.
And to enter into a genuine power that does not put one to shame.
Agbára rẹ̀ ká láti sọ ní di ẹ̀dá tuntun.
His power is sufficient to make one new.
Bí a ti kọ́ nínú ìwé Kọ́rìntì.
As it is written in the book of Corinthians.
Ìwé Kọ́rìntì kejì orí 5 ẹsẹ̀ kejì ìwé Kọ́rìntì kejì orí 5 ẹsẹ̀ 17.
2 Corinthians 5:17.
Nítorí bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun.
Ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ níwájú rẹ̀ ló ti kọjá lọ.
All things have passed away.
Àwa ènìyàn ni a kì í dáríjì ni.
It's only man that does not forgive.
Alágbára tó tóbi a máa dáríjì ni.
The powerful one that is big always forgives.
Nígbà tí ènìyàn bá ti ní ojúlówó ìrònú pìwàdà.
When you have genuine repentance,
Bí a ti kọ́ nínú ìwé sí àwọn àpọ́sẹ́lì orí kẹta
as it is written in the book of Acts of Apostles chapter 3,
ẹsẹ̀ 17.
Nítorí náà, ẹ ronúpìwàdà.
verse 17.
Tí a bá lè ronú pìwàdà,
If we can repent
Kí ẹ sì tún yí padà.
ká yí padà kúrò nínú gbogbo àgálámọ̀sà, ẹ̀mí àìgbàgbọ́, iyèméjì àti ẹ̀rù.
and turn Unbelief, doubt, and fear.
Yes.
Kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́.
Òun ló lágbára láti pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́.
He has power to wipe off all our sin.
Kí àkókò ìtura bá lè ti iwájú Olúwa wá.
Àkókò ìtura yóò sì ti ọ̀dọ̀ rẹ̀ wá bá wa.
So the time of refreshing will come from him.
Ǹjẹ́ a ṣetán fún ìtura náà báyìí?
Are we ready for the refreshing?
Má wá ìwòsàn lọ ibikíbi.
Don't seek for healing from any other person.
Ó ní agbára láti wo ni sàn.
He has power to heal.
Bí a ti kọ́ nínú ìwé Lúùkù orí 5,
As in the book of Luke chapter 5, 12 to 13.
ẹsẹ̀ 12 sí 13. Ìwé Máàkù orí 5, 24 to 30.
Mark 5, 24 to 30.
Ó ní agbára láti wo ni sàn.
He has power to save and heal.
Á wo ni sàn pátápátá.
He will heal totally.
Àìmọye ni mo lè sọ fún ọ.
I can tell you a lot.
Torí alágbára ni ọ́, alágbára ló jẹ́, ayé mi ló jẹ́ mọ̀ bẹ́ẹ̀, pa alágbára ni ọ́.
Alágbára ni ọ́, alágbára ló jẹ́, ayé mi ló jẹ́ mọ̀ bẹ́ẹ̀, pálágbára ni ọ́.
Àwọn tá a ti ní ìrírí ìwòsàn rẹ̀ rí, ẹ jẹ́ ká dìde dúró ká kí hallelujah ńlá kan.
Hallelujah.
Ẹ rí i pé Ọlọ́run yìí tóbi gan.
You see that this God is great.
Hallelujah.
Amen.
Amen, amen.
Amen.
Ó ní agbára láti wo ni sàn.
He has power to heal.
Ẹ jẹ́ ká máa kọ sílẹ̀, àkókò wa sáré.
Let us write it down.
Ó nìkan ló ní agbára láti túni sílẹ̀ pátápátá.
He is the one that can deliver us totally.
Ó ní, gbọ́ ìránṣẹ́ mi.
And listen, my servant.
Nínú títóbi agbára tí mo fi ń jẹ́ Ọlọ́run.
In the mightiness of power that I am God.
I'm ready to deliver my people.
Mo ṣetán láti tú àwọn ènìyàn mi sílẹ̀. Thank you, Jesus.
He is the only one can deliver you.
Òun nìkan ló lè tú ní sílẹ̀.
When she deliver you, nobody will query.
Tó bá ti tú wa sílẹ̀, kò sẹ́ni tó lè bá wíjọ́.
Hallelujah.
Amen.
Tí kì í bá ṣàtìlẹ́yìn Ọlọ́run, bí wòlíì bá tún ní ayé a máa sọ̀rọ̀.
If it is not the backing of God, if a prophet lose someone, I query.
Ṣùgbọ́n torí pé arán mi, arán mi, arán mi.
Because mommy is sent. Mommy is sent.
Agbára ẹni tó rán mi kò lè gbà kí ayé fi mí ṣoko.
Amen.
Ó ní agbára láti túni sílẹ̀.
He has power to deliver.
Torí pé òun ni olùdáǹdè.
Because he is the creator.
Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹ tún gbọ́, ó ní agbára láti bọ́ ni.
He has power to feed.
Àwa tọ́lọ́run ti bọ́ rí dà báyìí?
We that God have fed before, where are we?
Ó ní agbára láti bọ́ ni.
He has power to feed.
Ẹni tó fi ìṣù àkàrà márùn-ún àti ẹja wẹ́wẹ́ méjì
He that fed with five loaves of bread and two fishes, Feed thousands of people.
bọ́ thousand of people. Ìyà èrò jẹjẹ tó ń jẹ ọ̀pọ̀ báyìí, Ọlọ́run mi dá sí lónìí.
Amen.
Agbára tó sọ wọ́n di ọ̀pọ̀ ní Samaria, ó wọnú ayé wa.
Amen.
Ó ní agbára láti bọ́ ni.
He has power to feed.
Bí a ti kọ́ nínú ìwé Mark orí 6 ẹsẹ̀ 30.
As it is written in book of Mark, chapter 6, verse 30.
John 6:9 to 13.
John 6, 9, 13.
Ó ní agbára láti sọ ní di ńlá.
He make one great.
Torí ìsọdini ńlá, ọwọ́ ẹ̀ ló wà.
Because multiplication belongs to him.
Bí a ti kọ́ nínú ìwé Chronicle.
As it is written in the book of Chronicles.
Ìwé Chronicle kejì.
Second Chronicle
29 verse 11 to 12.
29, 11 to 12.
Ó ní agbára láti sọni di ní ńlá.
He has power to multiply.
Genesis 26
Genesis chapter 26,
láti verse 3 to 14.
Verse 3 to
Ó ní agbára láti sọni dọlọ́rọ̀.
He has power to make one wealthy.
Torí ọlá, ọrọ̀, ohun gbogbo láyé tiẹ̀ ni.
Because honor, wealth, and every other thing belongs to him.
Àwa ni ká ṣetán láti dá a mọ̀, láti mọ̀, láti tẹ̀lé,
It is we that we should be ready to follow him and to know him.
láti ya ara wa sọ́tọ̀ fún, láti sìn tẹ̀rùtẹ̀rù àti tìyanu tìyanu.
To separate ourselves for him. To serve him fearfully and wonderfully.
Ó ní agbára láti sọ ní dọlọ́rọ̀.
He has power to make one wealthy.
Bí ayé bá láàní jẹ́ nǹkan kan, òun lè sọ pé ká jẹ́ mẹ́wàá nínú títóbi agbára rẹ̀.
If the wicked one said we will not be anything, he can make us to be something in his mighty power.
Bí a ti kọ́ nínú ìwé Deuteronomy
As it is written in book of Deuteronomy, chapter 8, verse 18.
orí 8 ẹsẹ̀ 18. Ó ní agbára láti jíni dìde.
He has power to raise one.
Àbí ò ní agbára?
He has power.
Àwa tó ti kú bí tó tún ti jí padà, èmi ni I'm a living testimony.
Èmi nìyí, èmi ẹni ẹ̀rí àkọ́kọ́.
Àbí ẹ̀yin ọ̀dọ́ Síónì, àbẹ́ ìrántí mọ́?
We remember.
Nítorí pé òun nìkan ló kú ló jíǹde.
Because he is the only one that died and resurrected in his mighty power.
Nínú títóbi agbára ẹ̀. Bí ayé bá panu, òun á mọ̀ jí ni.
If anyone
Èmi ò mọ tó ti sọdọ̀kú nínú ayé ẹ̀ báyìí.
I don't know what is dead in your life.
Bí o ti gbọ́ mi báyìí, agbára àti àṣẹ rẹ̀ látòrí pẹpẹ, ó yẹ kó mú ọ padà bọ̀ sípò.
As you hear this voice, Amen.
Lásárù kú.
Lazarus died.
Ó pe ẹni tó kú jáde.
He called him out.
Kí ìsọjí tọdún yìí tó parí, gbogbo tó ti dòkú nínú àyànmọ́ ẹ̀, agbára ẹni tó tóbi jù tó ń bá mi gbé, lórúkọ Jésù, yóò rà ọ́ padà.
Before the end of this year revival, pray for us. Amen.
Àánú yóò sì ká fún wa.
Amen.
Ẹ jẹ́ ká dìde dúró.
Let's stand to our feet.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo.
Call the name of Jesus.
Olúwa, jẹ́ kí agbára rẹ kó wọnú mi.
Lord, your power enter into me.
Títóbi agbára rẹ.
Your mighty power.
Olúwa, jẹ́ ó wọnú mi.
Let it enter into me.
Kí gbogbo tó ti ní ìkọlù
So everything that has been wounded will be restored back.
kó gba ìmúpadàbọ̀sípò. Because tomorrow, àti sọjí ìrọ̀lẹ́ àti sóòru, Olúwa ní ìmúpadàbọ̀sípò lòun ó ṣe.
Nítorí lọ́la, both the evening revival and vigil. God said it is restoration that He will do. Hallelujah.
Ó ní àwọn ènìyàn yóò rí ìfarahàn agbára mi báyìí.
People will see His manifestation face to face.
Face to face. Ó nígbà tá a bá fi parí ìṣọ́ òru,
By the time we will finish the revival, many will have experienced it.
ọ̀pọ̀ ènìyàn yóò ti ní ìmọ̀lára ìfọwọ́kàn agbára tí ò ní ṣe dá dúró.
The touching of His power that is unstoppable.
Bí a ti ń lọ báyìí, torí wà ní ìbápàdé láti òru yìí.
As we are going now. Amen.
Ó mọ̀ pé láti òru yìí láti wọnú ọ̀la.
Yes.
Olúwa, nínú títóbi agbára rẹ tó fi jẹ́ Ọlọ́run, ó yá, bá mi lálejò.
God, in your mightiness that you are God. Visit me.
Ẹ porúkọ Jésù, ẹ gbàdúrà.
Pray in the name of Jesus.
Ẹ sọ̀rọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Amen.
Nígbà tí mo ń gbàdúrà ní ìrọ̀lẹ́,
When I was praying in the evening,
Olúwa ní ká gbàdúrà yìí, mo sì fògo fún Ẹ̀mí Mímọ́ tó rán mi létí.
God said we should pray this prayer point, and I thank God that He reminded me.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, níbi tí ayé fi májẹ̀mú fi mí pamọ́ sí.
Lord. Lord, where the wicked one has used covenant to hide me.
Májẹ̀mú ikú àti àjíǹde rẹ tó mú kó o tóbi ju gbogbo nǹkan lọ.
Covenant of your death and resurrection that is bigger than every other.
Ó yá, fi mú mi kúrò ńbẹ̀.
Lord, use it to take me out.
Agbára kan ló de kẹ́tẹ́kẹ́tẹ́ tó de yẹ.
It is one papa that tied the cup and his mother.
Ṣùgbọ́n májẹ̀mú ìṣelógo ikú àti àjíǹde rẹ̀,
But the covenant of glorification of the death and resurrection made them to command that they should lose him.
ó mú kó pàṣẹ pé ẹ lọ sùn. Ṣe tó gbẹ́jọ́ kẹ́jọ́ lẹ́yìn ẹ̀ mọ́?
No.
Ẹnìkan máa olókàn báyìí.
Wàá pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, lo májẹ̀mú ikú àti àjíǹde rẹ. Níbi àfi májẹ̀mú fi mí pamọ́ sí. Fi májẹ̀mú ìwà láàyè rẹ gbé mi jáde, àdúrà.
Use it to take me out.
Ah. Jésù má jẹ́ wọlé lọ. Àkọsílẹ̀ ire ayé mi lọ́dún yìí. Bàbá má jẹ́ wọlé lọ. Jésù Kristi Olúwa wa.
Amen.
Ká tó béèrè tí a fẹ́.
Before we ask for what we want, I want you to shout.
Mo fẹ́ kó pariwo. Ọdún yìí ó ti parí o.
The year has not ended.
Ẹnìkan sọ fún mi ní àárọ̀.
Someone was telling me in the morning.
Ó lóun ò mọ̀ pé ọkọ òun bá ń kọ́lé pamọ́.
He doesn't know that the husband is building house for her secretly.
Ó ní, "Màmá méjì, ẹ sọ wípé Ọlọ́run máa yà mí lẹ́nu."
"Mommy, I saw you twice and you said God will surprise me."
Ó ní ọkọ mi kó kọ́kọ́rọ́ ilé fún mi lọ́jọ́ Sunday.
He said my husband gave me car, a house key on Sunday.
Ọdún yìí kù 19 days.
This year remain 19 days.
Èmi mò ń retí ìyanu.
Me, I am expecting miracle.
Èmi ò mọ̀ bóyá gbàgbọ́ ẹ gbé.
My faith me can carry it.
Wàá pariwo, bàbá má jẹ́ ó bọ́dún lọ.
You will shout, Lord, don't let it go with this year.
Jésù má jẹ́ ó bọ́dún lọ.
Let it go with this year.
Ṣe rí gbogbo ìlù tẹ́ ń lù pátápátá kò tiẹ̀ sí níbi ayé tí mò ń lọ rárá rárá. Mi ò mọjọ́ tẹ̀yìn instrumentalist náà tó bẹ̀rẹ̀ ká mọ̀ wojú pé ta ni ó lùlù. Tẹ bá ṣe bẹ́ẹ̀ lọ́la, màá lé yín dànù ni. Ẹ ti gbọ́. Tá a bá lùlù ká pàtẹ́wọ́. Nígbà sọjí bẹ̀rẹ̀ lókè òye kò sí lù. Ẹni tó dẹ̀ níṣẹ́ ṣe bí Ọlọ́run. Ẹ má jẹ́ ń bínú o. Style tẹ bẹ̀rẹ̀ lánàá yẹn, ó ń bí mi inú gan. Mo kàn rọra ń wò ni. Ẹ ti gbọ́. Ẹ̀hẹ́n. Tẹ bá gbọ́ pé mo fẹ́ kọrin, ó yẹ kẹ́ ti wà tán láti. Bí bẹ́ẹ̀ kọ́, yín ránṣẹ́ sáwọn tí ó lùlù ń bí ìrọ̀lẹ́ ọ̀la o. Bàbá má jẹ́ ó bọ́dún lọ. Jésù má jẹ́ ó bọ́dún lọ. Àkọsílẹ̀ ire ayé mi ò fọ́dún yìí. Bàbá má jẹ́ ó bọ́dún lọ. Ó jẹ́ sọ tìrẹ.
Bàbá má jò bọ́dún lọ. Jésù má jò bọ́dún lọ. Àkọsílẹ̀ ire fún mi lọ́dún yìí o. Bàbá má jò bọ́dún lọ.
Bàbá má jẹ́ ó bọ́dún lọ. Jésù má jẹ́ ó bọ́dún lọ. Àkọsílẹ̀ ire ayé mi ò fọ́dún yìí. Bàbá má jẹ́ ó bọ́dún lọ. Ọdún tí fẹ́ parí.
Bàbá má jò bọ́dún lọ. Jésù má jò bọ́dún lọ. Àkọsílẹ̀ ire lọ́dún yìí o. Bàbá má jò bọ́dún lọ.
Kákọrin bá kọ tó wùwọ́ ìwọ kọ́ gidi.
If choir is singing the way
Bàbá má jẹ́ ó bọ́dún lọ. Jésù má jẹ́ ó bọ́dún lọ. Àkọsílẹ̀ ire ayé mi ò fọ́dún yìí. Bàbá má jẹ́ ó bọ́dún lọ. Mo béèrè ire.
Bàbá má jò bọ́dún lọ. Jésù má jò bọ́dún lọ. Àkọsílẹ̀ ire ayé lọ́dún yìí o. Bàbá má jò bọ́dún lọ.
Oṣù tó kọjá jẹ mí láyọ̀. Oṣù tó kọjá jẹ mí níre. Oṣù tó kọjá jẹ mí níṣẹ́ rere. Oṣù mo wà yìí láti san.
Oṣù tó kọjá jẹ mí láyọ̀. Oṣù tó kọjá jẹ mí lóore. Oṣù tó kọjá jẹ mí níṣẹ́ rere. Lóṣù táwa yìí la ó ti san.
Ọdún kọjọ́ 19 o.
Remain 19 days.
Adẹ́dàṣẹ̀dá má wo mi níran.
Lord, don't look at me.
Mo gbàgbọ́ o, alágbára ńlá.
I believe God.
Oníṣẹ́ ìyanu.
Miracle worker.
Wá yà mí lẹ́nu.
Come and surprise me.
Bàbá dákun rántí mi o. Remember mi, ọdún lọ. Bàbá dákun rántí mi o.
Ọdún
lọ. Dákun rántí mi o,
kíyà kó má jẹ mí mọ́. Remember mi, ọdún lọ. Ó jẹ́ sọ tiẹ̀.
Bàbá, dákun rántí mi o. Remember mi, ọdún lọ. Bàbá, dákun rántí mi o. Remember mi, ọdún lọ. Dákun rántí mi o, kíyà kó má jẹ mí mọ́. Remember mi, ọdún lọ.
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 Alágbàwí gbogbo ẹ̀dá.
Remember mi, ọdún lọ.
Àṣẹ gbogbo àgbáyé.
Remember mi, ọdún lọ.
Gómìnà gbogbo àgbáyé.
Remember mi, ọdún lọ.
Remember mi, ọdún lọ.
Remember mi, ọdún lọ.
Remember mi, ọdún.
Remember mi, ọdún lọ.
Wá pe orúkọ Jésù.
You will call the name of Jesus.
Olúwa, fún mi ní kọ́kọ́rọ́ ẹ̀rí òpin ọdún.
Lord, give me the key of testimony of the end of the year.
Mo gbà ọ́ gbọ́ pé o lè yà mí lẹ́nu.
I believe you that you can surprise me.
Ìwọ ni alágbára tó tóbi jùlọ.
You are the powerful one that is great.
Fún mi ní kọ́kọ́rọ́ ẹ̀rí òpin ọdún.
Give me the key of testimony of the end of the year.
Ẹ pe orúkọ Jésù, ẹ gba àdúrà. Ọlọ́run tó ní gbogbo agbára. Fún mi ní kọ́kọ́rọ́ ẹ̀rí òpin ọdún. I still trust you, you can surprise me. Ó ṣetán láti ṣílẹ̀kùn tí a fi èpè tì.
He's ready to open the door that has been shut with spell and curse.
Gbogbo tí a ti dá dúró ti pẹ́.
Everything that has been stagnated.
Ó ṣetán láti ṣílẹ̀kùn.
He's ready to open the door.
Ọlọ́run tó tóbi tí ò sálágbára tó dàbí rẹ̀.
God that is great and there is no powerful one like him.
Sí ìwọ ìrántí ẹ̀rí òpin ọdún fún èmi náà.